Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ tèmi ni Larry Ìjẹ́ Ọmọlúàbí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ọ̀rọ̀ ìyànjú àti jíjẹ́ ọmọlúàbí ni ohun tí máa ń sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ ní àárín àwọn ọ̀dọ́. Ní ọjọ́ tòní, ohun tí fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ni báwo ni a ṣe lè pe àwọn èèyàn sínú ẹ̀sìn wa, bí a ṣe lè jẹ́ káwọn èèyàn wá ṣe ẹ̀sìn wa. Tí ẹ bá wò nínú ẹ̀sìn tó ní kálukú wa ń ṣe, àyè wà pé láti lè pe àwọn èèyàn láti join ẹ̀sìn wa. In fact, comparative of religion wà. Àmọ́ àwọn bíi àwọn issue àbí àwọn àṣìṣe tí mo rò pé bí a máa ń ṣe tá a bá fẹ́ pé àwọn èèyàn sínú ẹ̀sìn àbí tá a bá ń ṣe comparative of religion, òun ni mo ní kí n mú ẹnu bà. Fún àwọn tó ń ṣe comparative of religion, èyí tó yẹ kó máa ṣe comparative, condemnation ló máa ń ṣe. Comparative mean kẹ́ máa sọ ohun nǹkan tó dáa nínú ẹ̀sìn, kẹ́yìn náà dẹ̀ máa bèrè lọ́wọ́ tọ́ ẹlòmíì nínú tẹ̀sìn títí wọn títí wa. Nǹkan tó dáa nínú ẹ̀sìn wa ló yẹ ká máa project, but condemnation, a máa fẹ́ condemn ẹ̀sìn ẹnì kejì. Èyí ló fi jẹ́ wípé ní most times táwọn èèyàn bá ń ṣe comparative of religion, ó máa ń end up in argument àbí tí wọ́n ní gbọ́ra wọn yé. Tí a bá fẹ́ pè àwọn èèyàn sínú ẹ̀sìn wa, ní òye tèmi, mo rò wípé èèyàn tó wà nínú ẹ̀sìn wa yìí, àwọn èèyàn tó ń ṣe ẹ̀sìn títí wa fún wa lára wa ló yẹ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ lé lórí àbí ká convert, rather than kéèyàn máa nàgà sí ẹ̀sìn ẹlẹ́sìn. Àkọ́kọ́ ni wípé ẹni tí èèyàn fẹ́ bá sọ̀rọ̀ Ọlọ́run àbí tí èèyàn fẹ́ convert, ó ń láti fún èèyàn ní listening ears, ó ń láti wà interested. Kò ń ṣe pé a kàn déédéé pàdé èèyàn, nǹkan kan kò dà wá papọ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ máa sọ̀rọ̀ ìyìn rere fún. Tá a bá mú ẹni tá a fẹ́ convert, bí a fún àpẹẹrẹ, tí èèyàn bá jẹ́ Christian tó wá lọ fún ìyìn rere, tó fẹ́ win ní soul fún ẹ̀sìn ẹ̀, tó bá rí Christian ẹgbẹ́ bí ó mú ẹni yẹn tó jẹ́ Christian tí kò kí ń lọ church déédéé, àbí tó jẹ́ pé bíá ẹ̀sìn church míì ló ń lọ, bóyá aláṣọ ara ni, tó dẹ̀ pé church bòmíì ló ń lọ, tó bá ń convert ẹni yẹn, tó bá ń try láti convince ẹ̀ láti sọ ọ̀rọ̀ tó dáa nípa ẹ̀sìn títí ẹ̀, nípa church tiẹ̀, ó máa rọrùn fún ẹni yẹn láti gbọ́, ó máa dẹ̀ rọrùn fún ọ̀rọ̀ wọn máa ó máa gel. The same thing náà ni fún Muslim. Iye tá a máa fẹ́ fi wá oníṣẹ̀ṣe kiri, tá a fẹ́ fi wá ẹlẹ́sìn Christian àbáwọn ẹni tí ò ṣẹ̀sìn inú ẹ̀sìn wa, ó tiẹ̀ tó àwa Muslim tó jẹ́ pé ẹ̀sìn wa, a ní láti pray five times a day, tó máa ń ro most àwọn èèyàn lójú. Inú ẹ̀sìn wa, a ní láti nàgà sẹ́sìn ẹlẹ́sìn. Inú ẹ̀sìn wa ló yẹ kí àti wá láti máa convert ẹni tí kò kí ń kírun déédéé, kí ẹ máa sọ̀rọ̀ fún. Tí a bá ṣe yìí, kò ní jẹ́ kí wàhálà pọ̀. Tá a bá sọ yìí pé a fẹ́ wá nàgà, tí èèyàn bá jẹ́ Muslim tó bá wá bá Christian pàdé, èyí tó máa fi convert ẹ̀, convince ẹ̀ kó wá join Muslim, tó bá jẹ́ pé Christian yẹn kò kí ń lọ church, ó better kéèyàn advice ẹni yẹn pa ẹ máa lọ church, ẹ máa lọ church báyìí kàṣà báyìí káwòdì, kẹ wá convince ẹni yẹn láti máa lọ church. Tí ẹni yìí bá dé church tó jẹ́ Christian, bí ọjọ́ Sunday ó máa ń sùn, ẹ wá lórí ọ̀fẹ́ láti mọ̀, èèyàn wá lọ pè, àbẹ́yàn jí, àbẹ́yàn lọ gbé, àóyá church ti yá, yá lọ church. Tẹ́ni bá dé church tó wá gbàdúrà nínú ọkàn ẹ̀, tó wá ń rí pé à òun bá má máa sùn nínú ilé báyìí, àbí òun bá má wá church, ọlá Ọlọ́run, ọlá ẹni tó pè mí, ẹni tó ọlá Ọlọ́run, ọlá ẹni tó ní kí n wá sí church lẹ́nìí. Tó bá yẹ pé lóòótọ́ ni ká máa win soul fún Ọlọ́run, kọ́lọ́run máa reward wa. The moment ẹni yẹn ti ń sọ̀rọ̀ yìí ní mind ẹ̀, church tó ń wà lé ní ìyá ọlá àbọ̀dá lágbájá tó máa ní pé kí n wá mà ní, it as equal as winning a soul. Èèyàn ti win a soul náà nìyẹn. Kò ń ṣe dandan kó jẹ́ pé winning a soul has to be pé ẹni yẹn kúrò nínú ẹ̀sìn tiẹ̀ wá sẹ́sìn tiwa. Tí ó bá wá sẹ́sìn wa, kò padà kírun ọ̀hún. Tó bá lọ sínú ẹ̀sìn, láti inú ẹ̀sìn tiwa ó lọ sẹ́sìn bòmí, kò padà lọ church ọ̀hún, àbí ó ṣà ń ṣe nítorí bí benefit tó fẹ́ gbà But a ní kó kírun, wá ó gbórí lọlẹ̀, ó ní, "Lórúkọ Jésù, Jésù mọ̀ ọ́, jọ̀ọ́ dáríjì mí o, nǹkan tí fẹ́ jẹ ní o, tí mo bá ṣe kinní, wọn ní fún mi ní nǹkan tí mo need." Àwa dẹ̀ ń deceive ara wa, believing we win a soul. So winning of a soul, a lè ṣe by pé ká convince ẹni tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ kó máa ṣẹ̀sìn ìbílẹ̀, ẹni tó jẹ́ ẹlẹ́sìn Christian kó máa ṣe, ẹni tó ń jẹ́ mùsùlùmí tí ò kí ń kírun déédéé, kí Christian convince kó máa lọ church. It is the same reward. Tá a bá yọ ọwọ́ pé a fẹ́ fi make owó, a fẹ́ jẹ́ kí church tó wá pọ̀, a fẹ́ kí mọ́ṣáláṣí wá pọ̀, a fẹ́ fi jẹ́ ká fi ní power, tá a bá ti ń ṣe politics là ń ṣe, kò ń ṣẹ̀sìn mọ́. Ìgbà tó bá yẹ pé nítorí pé níní ìfẹ́ ọmọ èèyàn, níní ìfẹ́ Ọlọ́run, unless tá a bá ń sọ pé Ọlọ́run kan náà kọ́ ni gbogbo wa ń sìn, Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tá a bá fẹ́ differentiate ẹ̀, tó dẹ̀ yẹ pé ṣíṣe lè wàhálà ló máa mú sí àwùjọ. But tó bá jẹ́ pé kí a ṣẹ̀sìn kí gbogbo wa lè ní good life, èèyàn lè sọ pé odidi two point something billion Muslim pé gbogbo wọn máa wọná, pẹ́sìn kan ló ń ṣe. Èèyàn lè sọ pé odidi three point something billion Christian pé gbogbo wọn máa wọná. Bẹ́ẹ̀ náà la lè sọ pé àwọn oníṣẹ̀ṣe pẹ́sìn kan ló ń ṣe. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn ní century tá wà yìí kó jẹ́ pé òun ó sì máa divide wa. Nígbà tó ń mú wá bí 200-300 years ago, àbí 400, 500 years, Christianity, 800, 900 ago, Islam tó dé sí Africa, bó ṣe rí ń gbà yẹn, bó ṣe lè ṣe mọ́ ń gbà yẹn làwọn bàbá wa fi ṣe. Ní ayé tá a wà yìí, ayé ti di pé ká ṣẹ̀sìn, ká lè jẹ́ ọmọlúwàbí síra wa. Kò wọ́n ṣe lílọ church 24 hours, lílọ mọ́ṣáláṣí ká gbé sórí, ká máa ṣe ẹ̀sìn ìbílẹ̀ ká gbé sórí kọ́. Humanity, ìjẹ́ èèyàn gangan ní nǹkan tẹ́sìn wa kọ́ wa. So èyí lọ̀rọ̀ ìyànjú tí mo ní kí wọ́n sọ lọ́yìn ọjọ́ tẹ̀lé nípa bá ṣe lè convert àwọn èèyàn sí ẹ̀sìn wa. Ẹ follow mi lórí social media handle mi, bí ṣe máa ń sọ, YouTube, TikTok, Facebook àti Instagram, Ìjọmọlúwàbí. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé gan.